Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlókèdè ọbẹ̀ yẹ. Aláìsèdè ọba orí o. Àwọn lè òde sí o. Gbogbo lọ́wọ́ rí. Orí ẹ̀mí àjíkí. Orí ẹ̀mí àjíkí. Àjí tọrọ gbogbo. Orí mi pẹ̀lẹ́. Orí ọba pè mí ránṣẹ́ o. Màrí bá ti ṣe. Àtẹ̀rọ wọ́n fi ṣe o. Ọlọ́run ọba màrí bá ti ṣe. Ìgbà tí bá ti pé kí ìjọba ẹni ó bá màrí bá ti ṣe. Ìlàrí bá ti ṣe. Má sì rówó fi ṣe o. Àmì Ọlọ́run ọba. Ìlàrí bá ti ṣe. Ìgbà tí bá ti pé kí tọ́pẹ́ ìtẹ́ni ó bá jẹun. Màrí bá ti ṣe. Iye máa iye máa kìlọ̀ fáwọn ọ̀rọ̀ òbí kúṣẹ̀rẹ̀ o, ibi ìbẹ́pẹ tí ó lẹ́sẹ̀ lòdì kù o. Ọ̀gá àbájọ wọ́n bẹ̀rẹ̀ Ọlọ́run wa. Má fi kíkan sọ̀rọ̀ mi, má fi kíkan sọ̀rọ̀ tó wá wá. Àpàjẹ́ pẹ̀lú ẹran. Ọ̀rọ̀ tí mo wí, àpò ṣẹ̀ṣàmù àwẹ̀, ṣẹ̀ṣàmù àwẹ̀ rí. Àbàtẹ́ tọwọ́ bọ̀, tí gbogbo yín ti mọ́wọ́, ṣàṣàmùrà, ṣàṣàmùrà, àpò ṣàṣàmùrà òpẹ́ rí. Àtẹ̀yìn tẹ̀ ń wọ̀ wá nílé, láti bí l'Amẹ́ríkà, àbí ní London, àbí ní Canada, gbogbo kìíní àgbáyé, èyí tí South Africa, àtẹ̀yìn tó Australia, èyí tí Germany, gbogbo ilẹ̀ Europe pátápátá, Áfíríkà dé Ghana, kọjá dé South Africa, ṣọ́ṣà wùwá o, ẹ bá mi bá wọn ṣe. Àṣẹ. Ẹ bá mi bá wọn ṣe. Àṣẹ. Owó wá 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 wálé. Àṣẹ. Ẹbí gbowó dání, tó gbé sábẹ́, iṣẹ́ tó tówó, wá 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 wálé. Àṣẹ. Iṣẹ́ tó lówó, wá pè wá lórí aago. Àṣẹ. Wá ní àwa àṣẹ. Àṣẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
TV wòsùwòbí.